Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí bí a ṣe lè dúpẹ́ tó tó lè tó, nítorí pé a mọ àwọn akitiyan tí ẹ ti ṣe látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ ṣàlejò wa. Èmi ní Dean Renewable Natural Resources ní Ìṣẹ́yìn, a sì mọ ribiribi tí ẹ ṣe fún wa. Tí mo tún fẹ́ sọ ni pé ẹ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ yìí, kò sì ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí, ẹ dákun, à ń bẹ̀ yẹn, má jẹ́ kó rẹ̀ yín sà. Àtọmọdé àtàgbà wọn, ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò tí wọ́n ń pín káàkiri. It's very disheartening and depressing. Mi ò ní sọ jù báyìí lọ sà, mo mọ̀ pé ẹ lè ṣe ẹ kájú ẹ, ẹ sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe ń gómìnà, ẹ ṣe.
Wọ́n pe.